Ẹ̀yin gangan ni ìṣòro tẹ́ a ní nílẹ̀ Yorùbá. Ìkan tó dẹ̀ ń ṣe wá nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ni gbogbo wàhálà tẹ́ ń kó wá sí i. Ẹ wo iye tán ń tepo, ẹ wo gbogbo tán ń ta gbogbo ẹ̀, tó nípa ẹ̀yin rí ibi tẹ́ ti ń ṣe yahoo, ẹ sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ wá force Islam lé wa lérí. Ṣé dandan ni ká ṣe Islam ni? We are not doing Islam. Islam is a nonsense religion. Ah, ní nine point something million náà fi ń lọ Mẹ́ka ń sin o. Ayé wa rí bó ṣe rí ní bíbá yín sin. Ẹ jàjà bá ẹ jàjà, ẹ wo ẹ jàjà bandit. Bandit ń já àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn dànù. Ẹ rí yẹn, ẹ dẹ̀ ń pariwo Islam, ẹ colonize Islam lé wa lórí by force. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kí ló kàn Yorùbá pẹ̀lú Islam náà?
Ka ọjọ́ nígbà táwa kọjọ́ títí títí, ọjọ́ 7 pé ní òkú. Ọ̀dà fún bàbá Olúwo náà, bàbá Olúwo tún dán sí wọ́n ń gbádùn gbogbo ẹ̀yin kábíyèsí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wọn ọba tó kù, ẹ pè mí kí wọ́n bá yín kó àwọn òòṣà yín, kí lọ́ba yín dalé lẹ̀.
Bọ́lá Saheed ṣe.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Message mi máa lọ sí ọ̀dọ̀ Brother Lateef Lágbàjì, Labib Lágbàjì, àbí kí náà pè wọ́n, Brother Lateef Labib Lágbàjì. Message mi máa lọ direct sí ọ̀dọ̀ Mr Labib Lágbàjì. Ẹ jọ, ẹ torí tọ́ lọ́wọ́n ọba, mo fẹ́ bẹ̀ yín ni, kì í ṣọ̀rọ̀ ìjà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Brother Lateef Labib Lágbàjì àti gbogbo ẹ̀yin àáfàá tí ẹ máa ń wu irú ìwà yẹn, tẹ́ máa ń bú àwọn kan, tẹ́ máa rò pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ, ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́. Ẹ lóòótọ́, mo rí gbogbo program tẹ́ ṣe tẹ́ fi ń bú ọmọ ìyá wa tó jẹ́ admin Tani Ọlọ́run tẹ́lẹ̀ yẹn, torí mo rí pé ẹ mú sọ́wọ́ bọ́ ṣe rí gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ, gbogbo Yorùbá pátápátá ló ń sọ. Gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ, wọ́n ń gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀ ni. Ọmọ Yorùbá ni wá, ewé nìran wa mọ̀, egbò nìran wa mọ̀, àmọ́ Kùránì. Kùránì ò kì í ṣe fáwa ń bí. Nígbà tẹ́ máa sọ̀rọ̀ ẹ ní Kùránì, ọ̀rọ̀ wo ni Kùránì fi jọ tó fi kàn wá nílẹ̀ Yorùbá? Ẹ stop àti máa force Islam lé wa lórí. Ifá, ẹbọ làwọn baba ńlá baba wa ń ṣe láti ilẹ̀. Ogun làwọn baba yín tẹ́ kó Islam wá, ogun náà kó wá sílẹ̀ Yorùbá tó wá fi colonize, tó wá fi dá wàhálà sílẹ̀. Ìjà ẹ̀sìn yẹn lẹ́yìn ọmọ náà tún gbọ́njú bá ń sìn tẹ́ tún fi ń disturb society. Ẹ wọ, ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ace brother, ẹ wo, ẹ kò sí agbára tẹ́ lè ní tó gbogbo Yorùbá o. Ẹ lọ calm down, bros. Bó jẹ́ ṣe carpenter, ẹ lọ kọ́. Bó jẹ́ ṣe tailor, ẹ lọ kọ́. Ẹ lọ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ kan tẹ́ bá máa fi ṣe business, tẹ́ bá fi kúrò lórí gbogbo matter ọ̀rọ̀ religion war tẹ́ ń dá sílẹ̀ yìí. Mr Labibu Lágbàjì, mo rí pé ẹ̀yin nìkan lẹ wà important nínú gbogbo àwọn tí wọ́n ń jàjà ẹ̀sìn yẹn, ló yẹ kí n dárúkọ yín. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká lọ face life wa, ẹ jẹ́ ká lọ wáṣẹ́ ṣe. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣàfà, dandan kọ́ ni kẹ́ ẹ ṣe imam, dandan kọ́ ni kẹ́ ẹ jà fún Islam nílẹ̀ Yorùbá. Islam tá a dẹ̀ ń sọ nílẹ̀ Yorùbá yà bò sílẹ̀ yín tẹ́ wà bíbá ẹ fi ń ṣe, ẹ̀ ń ṣe business tiyín ni. Àwọn owó tó ń kó lọ Mẹ́kà, ẹ̀ ń jẹ́ ń bẹ̀. Yahoo ní gbogbo yín. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Muhammadu. Muhammadu tẹ́ ń pariwo, kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Muhammadu nínú gbogbo yín. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Allah tẹ́ ń sìn yẹn, kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ nínú gbogbo yín. Business yín lẹ̀ ń ṣe. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ ń gbà lọ́wọ́ àwọn Saudi Arabia now. Ní Saudi Arabia yẹn, lẹ́nu ọjọ́ 3 yẹn sì, wọ́n wá mú Allah wá. Allah tẹ́ ń sìn, wọ́n ní ó lọ́wọ́ méjì. Ẹ Mr Labibu Lágbàjà àti gbogbo ẹ̀yin tẹ́ ń wùwà wọ́nranwọ̀nran yẹn lọ́la yẹn, ẹ bá àwọn Saudi Arabia yẹn jà, ẹ kanra mọ́ wọn. Tọmọ Yorùbá bá ti wá sọ̀rọ̀ nípa Allah, ẹ máa fọlọ́pàá wá kiri, ẹ máa pe ọba Ṣakí, ẹ máa pe ọba kan kán kìlọ̀ fún lágbájá kan. Ẹ wọ, ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ó máa bu yín lọ́wọ́ lélẹ́yìí, ó máa bu yín lọ́wọ́ gan-an. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó. Tẹ́ bá jẹ́ pé Islam ni yín, ẹ lọ face Islam yín, kẹ́ mú mọ́ nínú yàrá yín. Ilẹ̀ Yorùbá náà pé bí Yorùbá là, kò sí ìtàn ilẹ̀ Yorùbá nínú Quran. Kí lẹ wá ń bá wa jà sí lórí ẹ̀? Tí Islam bá wù yín ṣe, gba Saudi Arabia lọ, ẹ gba North lọ. Ilẹ̀ Yorùbá níbí. Brother, ẹ rí pé mo dárúkọ yín rí, mo dẹ̀ máa ń pọ́n yín lé gan bọ̀. Ó dàbí pé tí yín yẹn ti fẹ́ máa pọ̀ jù. Tẹ́ bá nífẹ̀ẹ́ Islam, ẹ wẹ̀ gbàlú Islam lọ o. Ẹ nine point something million náà fi ń lọ Mẹ́ka ń sin o. Ayé wa rí bó ṣe rí ní bíbá yín sin. Ẹ jàjà bá ẹ jàjà, ẹ wo, ẹ jàjà bandit. Bandit ń já àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn dànù. Ẹ rí yẹn, ẹ dẹ̀ ń pariwo Islam, ẹ colonize Islam lé wa lórí by force. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kí ló kàn Yorùbá pẹ̀lú Islam now? Ẹ religion tẹ mú wá bíbá, ẹ kọ̀ wá fi dá wàhálà, ẹ wá fi dá wàhálà lẹ̀ sínú ayé wa ni. Ọ̀rọ̀ wa ò lójútùú now. Ẹ fi Bible àti Quran, ẹ fi ń búra fáwọn olóṣèlú wọlé. Ẹ tí ìbá ń ṣe èyí tẹ kórí burúkú wá ní Nàìjíríà gan ò lè rí bó ṣe rí now. Ẹ fi wá sílẹ̀. Òṣà téèyàn bá ṣe tí ò bá gbé, ẹ jẹ́ kó ní kálukú padà sílé. Islam ò gbé wa. I'm from Muslim family. Bàbá mi kọ́ Central Mosque, but mo rí pé rubbish lẹ́ ń ṣe, rubbish ni now.
Báwo la lèèyàn ṣe máa gbàdúrà nílẹ̀ Yorùbá tí ò ní lè fi language ẹ̀ gbàdúrà? Ẹ̀ dẹ̀ ń force wa lórí, ẹ̀ dẹ̀ ń force language tí ò ṣe titi wa, ẹ̀ ń force ẹ̀ lé wa lórí. Ẹ̀ ṣe we are not a Muslim. Ah, wá láti Muslim generation, Yorùbá ni wá. Ẹ ọ̀pẹ̀lẹ̀ là ń dá, Ifá là ń dá ń bí. Ẹ tí bíbá Yorùbá dẹ̀ pay dẹ̀ kó gbàlú bàbá ẹ lọ. Ẹ fi wá sílẹ̀ sílẹ̀ Yorùbá náà. Mo wá fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé lóko kẹ́ ẹ máa gbọ́, àtẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí, àtẹ̀yin tẹ́ jẹ́ Christian, tó bá ti jẹ́ pọ́ ọmọ Yorùbá ni ẹ la etí yín dáadáa kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ má fi ilé bàbá yín sílẹ̀ o. Ẹ tọ́jú ara yín o. Ipò táwọn people yín expect pé wọ́n máa bá wa kọ́nà bá wa nígbà tó fi ẹ bandit tó fi ń pa àwọn Yorùbá díẹ̀díẹ̀ láyé Muhammadu Buhari. Mo gbọ́ statement kan lẹ́nu brother Lágbàjì nígbà yẹn pé Yorùbá nù kankan lónìí tó sọ̀rọ̀ lórí Ìlọrin yẹn ò tiẹ̀ kàn mí ná, but mo bá wọn dì í mú pamọ́. Mo mọ ibi tẹ́ ń bọ̀, mo dẹ̀ mọ ibi tẹ́ ti ń bọ̀, mo mọ ibi tẹ́ ń lọ lórí ọ̀rọ̀ Islam tẹ́ fi ń. The more tó bá ṣe belong sí Islam, the more bó bá ṣe máa believe láti lọ máa lọ Mẹ́kà ni. Ó dẹ̀ pay àwọn ẹ̀yin aráàlú tó ti kó ọpọlọ yín lọ. Ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀, ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀ náà. Ẹ bí wa bíbá yìí pé à ń bọ òkúta, à ń bọ fá, à ń bọ bá, à ń bọ àwo, à ń bọ òkòkò bàbá ṣáṣù. Ṣọlọ́n wà nínú Kàábà ń bẹ yẹn ni. Ẹ Kàábà tẹ kọ́ yẹn, block náà fi mọ́, ẹ dẹ̀ gbé láṣọ dúdú. Àwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ ń gbàdúrà torí àwọn nǹkan wa ìṣẹ̀ǹbáyé tó wà nù bẹ̀ yẹn. Ẹ àwọn dìdìrín tó ń lọ náà, wọn ọpọlọ wọn ò sọ fún wọn, ò jẹ́ kẹ́ ẹ débẹ̀, wọn ò jẹ́ kẹ́ ẹ rí inú ẹ̀, wọn ti ẹ̀ jẹ́ kẹ́ lómi gan súnmọ́ dèpòdépò pé kí wàá ní nǹkan tá à ń ṣe ń gbà yẹn. Tí n bá dédé omi Ọ̀ṣun, máa ṣàdúrà, ayé mi á nítumọ̀. Tí n bá dédé Ògún, máa ṣàdúrà. Tí n bá dédé Ọbàtálá, Ọya, gbogbo ẹ̀, máa ṣàdúrà. Ẹ má fẹnu bà tiwa. Ẹ mọ a lot of years, some years tẹ́ ti ń ba ìṣẹ̀ṣe jẹ́. Àwọn ẹlẹ́bọ, àwọn ẹgbá, àwọn ọmọ yẹn wá jáde ńsìn, wọ́n wá jáde tán fún yín. Ẹ wá ń kanra. Kí lẹ̀ ń kanra fún? Kí lẹ̀ ń kanra fún? Kí ló ń bí yín nínú? Àfa ilé máa dórí kínní, ẹ máa bú àwọn tó ń ṣèṣògùn, tó ń ṣẹbọ. Ẹ lè máa dé, ẹ ẹ̀dẹ̀ fèsì ti yín náà. Ẹ̀yin gangan ní ìṣòro tẹ́ a ní nílẹ̀ Yorùbá. Ìkan tó dẹ̀ ń ṣe wá nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ni gbogbo wàhálà tẹ́ ń kó wá sí i. Ẹ wo iye tó ń tepo, ẹ wo gbogbo tó ń ta gbogbo ẹ̀, tó nípa ẹ̀yin ríbi tẹ́ ti ń ṣe yahoo, ẹ sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ wá force Islam lé wa lérí. Ṣé dandan ni ká ṣe Islam ni? We are not doing Islam. Islam is a nonsense religion. Ah, ní interest sí gbogbo religion orí burúkú tẹ kó wà, ní interest sí. Ẹ jẹ́ ká padà sílé, ká tọ́jú ara wa. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé dandan ni ká ṣe Islam ni? Tí Islam bá wẹ̀yìn ṣe, ẹ káwọn ọmọ yín àtàwọn ìyàwó yín síbẹ̀, kẹ́ sinmi ara yín. Ẹ stop gbogbo rubbish tẹ́ ń ṣe yẹn. Àwa ò like ẹ̀ nílẹ̀ Yorùbá. À like ẹ̀ nílẹ̀ Yorùbá. Islam ò kì í ṣe títí wa nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, mo mọ̀ kọ́rọ̀ tí mo sọ yìí máa dùn yín gan ọ̀bọ̀. Normal normal, ó kàn máa dùn yín normal normal ni o. Ẹ̀ dẹ̀ ó máa dùn yín sínú ilé yín ni o. Ẹ èmi ò kì í ṣàfà o, kò yé yín. Èmi ò dẹ̀ kí ń ṣe gbogbo àwọn ọmọ tẹ́ ń pè lábẹ́òkúta. Ẹ wojú mi dáadáa, ṣẹ́ ti rí? Ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ face Islam yín pẹ̀lú àwọn ìyàwó yín. Ẹ má fi anything religion dá wàhálà lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń ṣe, ẹ lọ́ máa ṣe, àníkẹ́ má ṣe. Ẹ̀yin náà má bú àwọn ẹlẹ́bọ ọmọ tẹ́ ẹ bá ti jẹ́ fẹ́ yẹ káwọn ọmọ yẹn máa bu yín mọ́. Ẹ adáàmà láàrí àbólórí burúkú làláhùn ni adáàmọ́ rí Olódùmarè ọba tó dá wa la mọ̀ ń bí. Àmọ́ Muhammadu rí, Muhammadu ò ní just ordinary share history nílẹ̀ Yorùbá. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ń force ẹ̀ lé wa lórí? Ṣé dandan ní kẹ́ force religion lé wa lórí ni? Kí ló happen? Ẹ fi oníkálukú lẹ̀, jẹ́ kí oníkálukú sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, kò sẹ́ni tó dín yín lẹ́nu. Mo rí program tẹ́ ṣe tẹ́ ń bú àwọn oníṣẹ̀ṣe náà. Ẹ wá ń pe ọba kan, ẹ̀yin àtọ̀ ní ọ̀fífẹ́. Ẹ̀yin gangan ni mo direct ọ̀rọ̀ sí, brother Latif. Ẹ jù mí lọ lọ́jọ́ orí, but brother mi ni yín normal normal. Ọlọ́run ọba gbọ́, ẹ̀ lè gba 30, ẹ̀ lè gba 20 years lọ́wọ́ mi, ẹ̀ tí ẹ̀ lè gba 15 years lọ́wọ́ mi. Yes, ma close to 40 very soon. So ẹ̀gbọ́n, ẹ lọ mọ Islam yín, kẹ́ jókòó tì í. Ẹ Ọlọ́run àmọ́ bọ́líkálùkù ṣe. Ẹ lọ mọ Islam yín kẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n fẹ́ kẹ́ gbé ìṣẹ̀ṣe sílẹ̀ kọ́ lè rí ibi ráyè tẹ bullet sí yín lára ni o. Ọpọlọ tó ń dá nìyẹn o. Wọ́n fẹ́ reduce population Yorùbá ni o. Game tó ń mú bọ̀ yẹn lọ fà o. Àwa mọ̀ ibi tó ń lọ o, òye yín bọ̀. Wọ́n ti mọ̀ yí pé lórí ọ̀rọ̀ Yorùbá, tí ẹnu Yorùbá bá ti kọ, àwọn ò ní ní chance yẹn mọ́. Kò dẹ̀ ní sówó Mẹ́kà mọ́, owó Mẹ́kà ò ní yọ ọmọ. Bros, hey bros, ẹ jẹ́ ká ṣe titi wa nílẹ̀ Yorùbá. Kóníkálukú lọ wáṣẹ́, kóníkálukú lọ ṣiṣẹ́. Ẹ jẹ́ kóníkálukú lọ ṣiṣẹ́. Nonsense ni náà kéèyàn máa jà torí religion. Ẹ tó bá yẹ pé ẹlẹ́ni tẹ́ full appointment, tẹ́ ti gba contract, tẹ́ fẹ́ lọ fojú sí ní ibi tẹ́ ti gba contract, bóyá building kan lẹ̀ ń báyàn kọ́, ṣé máa rántí pé ẹnìkan báyàn, ẹnìkan bú Muhammadu? Kí ló kàn yín pẹ̀lú Muhammadu? Ẹ sọ́nsìn Bra Latif Lágbàjì, ẹ sọ ẹ ní Ìjẹ̀bú náà bí yín sí nílùú Ìkòròdú. So Ifá lówó yín dàgbà, ẹ dẹ̀ tún wá ń go against ẹ̀. Ẹ̀gbọ́n, ẹ lọ, ẹ wò, ẹ lọ ṣe nǹkan tó bá wù yín. Mí ní kẹ́ni kankan má ṣe bọ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò mọ gbogbo nǹkan tẹ́ kó wá, àwọn rádaràda tẹ́ kó wá yẹn, àwa ò mọ̀. Mo ìmọ̀ Muhammadu, mi ìmọ̀ yálà ya ẹ̀rí, mi ìmọ̀ aláàrí. Olódùmarè ọba tó dá mi ni mo mọ̀. Mo dẹ̀ mọ̀ bàbá wa Ògúnlákàyé, bàbá wa Èṣù Ọ̀dàrà, bàbá wa Ọ̀rúnmìlà. Á recognize àwọn yẹn. Ẹ má máa force nǹkan kan lé wa lórí mọ́, òye. Ẹ má máa force nǹkan kan lé wa lórí mọ́. Gbogbo Yorùbá ló ń sọ̀rọ̀ o. Ẹ má kàn lọ rò pé bóyá ẹ má kó, ẹ má máa by force wa fọ́ ọ̀rọ̀ Islam. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn náà? Ẹ̀gbọ́n, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀ o, òye yín. Èmi ò sí nílùú òyìnbó o. Normal normal, ó ti yé yín. Ẹ̀hẹ́n.
Mo mọ̀ ẹ máa dá mi mọ̀ dáadáa, ẹ máa dá mi mọ̀ dáadáa bí. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó jẹ́jẹ́ pẹ̀lú Islam yín, ẹ lọ máa káwọn ọmọ yín ní kéwú, ẹ fà wá sílẹ̀. Dìbọn bẹ́ẹ̀ bá ṣe ń bú àwọn oníṣẹ̀ṣe, Kùránì yín náà là máa tú fún yín. Inú Islam náà bí mi sí, bọ̀ òṣà náà sì nírandíran mi. Èmi náà padà sílé ni. Gbogbo wa ti padà sílé. Tẹ́ bá dá ogun ẹ̀sìn lẹ̀, ó máa yà yín lẹ́nu pẹ́ẹ́ni réyàn bá yín jà. Gbogbo àwọn ọmọ tẹ́ rò pé nǹkan kéwú lọ́dọ̀ yín yẹn, wọ́n ti fẹ́ kó fatán, kò tí ì yé yín ni. Àwa ti padà sílé normal normal, torí pé orí burúkú tẹ́ kó wá bíbá yìí kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Kò yé yín. Ẹ yé dájà ẹ̀sìn sílẹ̀ mọ́, kó ní kálukú lọ jókòó ẹ̀ jẹ́jẹ́.
Kí n tó máa bọ̀rọ̀ lọ síwájú, mo fẹ́ sáré mo come across kíní mi ìdẹ̀rí tẹ́lẹ̀, but mo ti fẹ́ ṣe program lórí ọ̀rọ̀ Bọ̀dá Saheed Shittu tẹ́lẹ̀ láti kí wọn pẹ̀lẹ́, torí pé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, èèyàn òòṣà ni. Àmọ́ bọ́n ṣe máa ń bú àwọn ẹlẹ́bọ gbogbo ẹ̀yẹn, ẹlẹ́bọ lẹ́yìn náà, Mr Saheed, ẹlẹ́bọ ni. Tẹ́ bá ti lẹ́ni tẹ́ ń bọ̀wọ̀ fún, tẹ́ bá ti ní bàbá yín tẹ́ ń bọ̀wọ̀ fún, tẹ́ ní ìyá yín tẹ́ ń bọ̀wọ̀ fún, tẹ́ láwọn ẹ̀gbọ́n yín tẹ́ ń bọ̀wọ̀ fún, ẹlẹ́bọ lẹ́yìn náà. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá kí ń ṣe Yorùbá, ẹ try láti lọ gbọ́ nípa Yorùbá dáadáa, kẹ́ lè mọ̀ túmọ̀ àwọn tó bá ń pèèyàn ní òrìṣà. Orí tí a ṣàlẹ́ṣà, orí tó special, ẹni tó jùyàn lọ, bóyá ẹni tó wà special tó jẹ́ pé bóyá ọ̀gá lẹ́nu iṣẹ́, òòṣà èèyàn ni, ìyá èèyàn òòṣà èèyàn ni, Olódùmarè òrìṣà ni. Yorùbá ní tongue titi ẹ̀ tí wọ́n máa fi ń pe nǹkan titi wọn. So kì í ṣe pé kí a kàn gbé ẹ̀sìn dé kí a wá fi da gbogbo ẹ̀rú pé èdè tiwa yẹn ò dá o, èdè Àràbù ló dá nílẹ̀ Yorùbá. Báwo ló ṣe jọra wọn? Mr Saheed Shittu, mo rí kíní, mo fẹ́ sáré sọ̀rọ̀ sí kíní.
Àfẹn tó bá ń gbénu wọlé ló máa lóhùn ọmọ.
Pé
Wọ́n dọ́jọ́ 7 fún mi pé mo máa kú. Àwa ń ka ọjọ́. Nígbà táwa kọjọ́ títí títí, ọjọ́ 7 pé mi ò kú. Wọ́n dà fún bàbá Olúwo náà. Bàbá Olúwo tún dán sí. Wọ́n ń gbádùn gbogbo ẹ̀yin kábíyèsí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wọn ọba tó kù, ẹ pè mí kí wọ́n bá yín kó àwọn òòṣà yín, kí lọ́ba yín dálé lẹ̀.
Bọ́lá Saheed Shittu, mo fẹ́ sáré fún yín ládvice kékeré kan tẹ́ ẹ̀ bá ní sọ pé ẹnu mi ń rùn, torí mo mọ̀ pé tẹ́ ẹ bá gbọ́ program, ẹ máa pe olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ mi, ọ̀ọ́kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ fúnra ara yín. Ẹ mo mọ̀ pé máa take action díẹ̀ láti kọ̀ bóyá láti fẹ́ defend ara yín àbí nǹkan ẹ̀ lè ṣe ju yẹn lọ. Mr Saheed Shittu, ẹ yẹ kí n sọ kinní kan fún yín. Ṣé rí òòṣà tí ò bá ti ń ṣe tẹni, èèyàn kì í tún fọwọ́ rọ sẹ́yìn, èèyàn máa ń gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá ni. Wọ́n ní èèyàn máa tí èèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń yọjà jà ní. Tẹ́ bá tiẹ̀ ní text view àbí Quran tẹ́ gbé dání tó dá yín lójú, èèyàn sọ pé kẹ́ ẹ tẹ́lẹ̀ bàbá oníbàbá mọ́lẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí lágbára o. Àánú yín ṣe mí nígbà tí mo gbọ́ bọ̀, mi ìmọ̀ nǹkan tí mo lè sọ torí pé mo mọ̀ yín. Àánú yín ṣe mí. Ṣe rí àwọn òrìṣà tẹ́ ní ẹ máa dànù yẹn, kò sóríṣà kankan tẹ́ fẹ́ dànù nílẹ̀ Yorùbá. Kò sí àwọn baba ńlá baba wa kan tẹ́ fẹ́ sọdẹ ní tẹ́ fẹ́ sọnù. Ògún ti wà, ó nítàn tiẹ̀. Ṣàngó ti wà, ó nítàn tiẹ̀. Ọbàtálá ti wà, ó nítàn tiẹ̀. Ọ̀ṣun ti wà, ó nítàn tiẹ̀. Onímọ̀lẹ̀ ti wà, ó nítàn tiẹ̀. Ògbóni ti, àwọn ògbóni gan ti bẹ́ẹ̀ bá ti, Ọ̀rúnmìlà ti wà, ó nítàn tiẹ̀. Àwọn baba ńlá baba ńlá nǹkan tá a fi ń ṣèṣẹ̀báyé táyé wa fi ń rọrùn, wọ́n ní ìtàn tiwọn. Ìtàn dáadáa tán ní ló jẹ́ kí àwa máa bọ̀wọ̀ fún wọn lénìí, pé èèyàn kì í rárá wájú ẹ̀fín. Yorùbá ló ní ìtẹríba, òun lẹ ṣe ń pè wá ní ẹlẹ́bọ. Tí ọ̀rọ̀ ò bá yé yín, máa ṣàlàyé ẹ̀ fún yín níwọ̀nba, torí pé mo rí pé àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, tó jẹ́ babaláwo, wọn kì í fẹ́ kọjú yín, nítorí pé ṣe rí type àwọn tó bá ti wà ní ọ̀dọ̀ olóyè Sunday Igboho yẹn, àwọn èèyàn kì í fẹ́ challenge wọn, because o gbọ́dọ̀ sá fún problem. Tí n bá gbá ilé tí wàá mọ̀ lára normal normal, tí n bá tún gbá ilé tí ẹlòmíà tún gbá ilé lódì kejì, o ìyẹn wà normal. So dẹ̀ ní fẹ́ trespass, torí tó bá trespass, o mọ̀ pé problem ni. Òun làwọn èèyàn ṣe tákù yín too much, but inú àwò kan la ti ń jẹun. Èmi máa bá yín wí. Bọ̀dá Saheed, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣítù, ọmọ Ṣítù, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ máa calm down. Nǹkan tó ń pè ní òrìṣà, àwọn baba ńlá baba yín gan ò mọ̀ tán. Tó bá yẹ pọ́mọ Yorùbá ni wọn ò mọ̀ tán, wọ́n ń tẹríba fún lẹ́ṣẹ̀ wálé ayé. Tá a bá ní ká sọ̀dí tí obìnrin fi kọ́kọ́ ń damira kan tó bímọ, ẹ̀yin gan fúnra yín ẹ̀ bu omi lójú, ẹ̀ sunkún. Ẹ máa jẹ́ kí ọ̀rọ̀ ayé yé yín. Níbi tí mo kéré mi mọ̀, tí n bá sì sọ̀rọ̀ àwọn nǹkan kan fún yín níwọ̀nba, ẹ̀ ké nǹkan tẹ́ ẹ̀ mọ̀ pọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tán ṣe ayé re, tán gbáyé láwa náà lọ́wọ́. Now máa kí yín kú tìyàwó yín. Ṣe rí bọ́wọ́ ò bá ká kinní kan, ọwọ́ á ká kinní kan. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo rí opponent yín nígbà tí ìyàwó yín ṣaláìsí tó ní ẹ̀ tí mọ̀ nǹkan kan. Ẹ ṣe, mo ṣe àdúrà fún yín pé àkọlọ̀ máa ṣọ́ ẹ̀gbọ́n yìí o. Ẹ̀gbọ́n yìí kàn lágídí, ó kàn ṣe bùlàbùlà ń tiẹ̀ ni o, kò mọ̀ pé nǹkan kì í ṣe. Ẹ wo, amọ́niṣe ní wà, afàìmọ́niṣe ní wà, àtúnṣe ni tọ́tún mọ́ni tún bá ní dárò tún wà. Bàtà tẹ́ ń wọ̀ lẹ́sẹ̀ ó jù yín lọ, nítorí pé ó ṣeé ṣe kó jù yín lọ, nítorí pé ẹ mọ awọ tán fi ṣe. Awọ yẹn lè dáyé ṣáájú yín. Ẹran máa tẹ̀lẹ̀ báṣubàṣu. Ilẹ̀ lójú, brọ́dà mi, ilẹ̀ lójú o. Tẹ bá sọ pé ẹ Kùránì ní agídí la fi ṣe gan, bros, ẹ ní stroke o.
Tí ẹ bá kan nǹkan tó jẹ́ pé ara yín máa fi balẹ̀, tẹ́ máa jókòó sójú kan, ah, ayé lọ fà o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má bàa di pé ẹni tẹ́ ẹ mọ̀ ló máa wá bá yín wí. Ẹ kò yé yín, kó má di pé bí ẹni tẹ́ ẹ mọ̀ lè máa ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ó mọnú lé yín, ẹ jẹ́ ó mọnú ayé yín. Ẹ má condemn. Bí mo ṣe wà yìí, mi ò lè, mo lè má lè condemn Islam torí pé wọ́n ti brainwash àwọn èèyàn sínú ẹ̀, but mo lè condemn ẹ̀ lọ́dọ̀ tèmi pé mi ì like ẹ̀, but mi ì lè bọ́ sí public sọ pé kẹ́ má ṣe mọ́. Wọ́n tó bá wù ú ṣe máa ṣe náà. Èmi tẹ́ bọ́dẹ̀ wù ú ṣe náà jẹ́ máa ṣe. Èmi àti ẹ̀ ò jọ ní problem ni. So let's happy together now. Ẹ jẹ́ wá padà sórí method mi. Ẹ̀yin fans mi tẹ́ ń sọ òyìnbó, kí mo ti fẹ́ sọ̀rọ̀ yín sí báyìí? Ẹ̀yin customer mi tẹ́ ń sọ òyìnbó, kí mo ti fẹ́ sọ yìí báyìí? Ò kì í ṣe primary school yìí báyìí, ò kì í ṣe secondary school, kò ń ṣe university. Tó bá ti wá jẹ́ pé university, university of àwọn irúnmọlẹ̀ lélẹ́yìí, university of ọṣẹ, university of ẹ̀yọ́nú, túdè, aṣínà, ẹ̀rọ àṣàṣì, gbàtí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ wá máa sọ òyìnbó. Ẹ mọ̀ pé Yorùbá ni, Yorùbá ni wá ni. Tẹ́ bá gbogbo ẹni tẹ́ bá ní tó ń ṣe nǹkan ìbílẹ̀ tó dẹ̀ ń tí ó dẹ̀ ń ṣe ní ti tọ̀rúnmìlà, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni. Ẹ yé sọ òyìnbó mọ́. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wá ń DM mi, "Hi, hello," ó sì ń rìn yín ni, kò tí ì já yín jẹ. Tó bá rìn yín dáadáa, tó bá já yín jẹ, tó sì ń rìn yín lábẹ́ ayẹ ṣòkòtò ni, tó bá já yín jẹ dáadáa, ẹ máa WhatsApp mi, ẹ máa sọ nǹkan tẹ́ ẹ bá wá straight to point. Ẹlẹ́ẹ̀kẹta, kí ni mo fẹ́ sọ fún yín? Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ gbé ọ̀làjú wọnú ayé yín, tẹ̀dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́mọ síwájú, kí ni purse tó máa fi ń gbọ́mọ síwájú yẹn? Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín dáadáa. Èèwọ̀ lẹ́ ń fáwọn ọmọ yẹn jẹ o. Ọmọ yín ò ní tiwájú, ọmọ yín ò ní ṣáájú yín kúrò láyé o. Ǹjẹ́ ẹ ti ẹ̀ mọ̀dí tí obìnrin fi ń gbọ́mọ pọ̀yìn? Ah, Yorùbá, ẹ má gbàgbé lé, ẹ má jìyà ẹ. Ẹ má yẹ kó yìnbó bayé wa jẹ́ nílẹ̀ Yorùbá. Ọmọ míì tó ń gbé sí purse níwájú, mi ò guarantee ẹ̀ pọ́mọ yẹn ò ní ṣáájú ìyá ẹ̀ lọ. Gbogbo yín pátápátá, ẹ lọ be careful. Ṣe rí àwa Yorùbá, a ní nǹkan táwọn baba ńlá baba wa fi tọ́ wa sọ́nà, tó fi tọ́ wa sọ́nà tá a fi ń rí ilé ayé gbé. Ẹ má jẹ́ káwọn olórí burúkú kan wá dàgbé sí ayé wa rú nílẹ̀ Yorùbá. We have something. Gbogbo nǹkan Yorùbá dẹ̀ wà with rule and regulation ni. O kàn lè lólé ayé ẹni àwọn ẹlọ́wọ́ àwọn gbogbo àwọn prophet tó ti wá, tó fi dórí Muhammadu Saudi Arabia fúnra rẹ̀, òun náà ṣe rule and regulation tìlú wọn. Òun yìí ń ṣe ọmọ Yorùbá, kò ń ṣe part wa ń bí. Ẹni tó bá jẹ́ Muslim, ó ń yá àṣà aláṣà lóní. Ẹni tó bá jẹ́ Christianity, ó ń yá àṣà aláṣà lóní. Tiwantiwa là ń ṣe nílẹ̀ Yorùbá, àlẹ́sìn ìṣe la ní. Èdè wa dẹ̀ clear, ó yàtọ̀, ó dẹ̀ fi wá sọ́nà. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́mọ sí front front bag, kó dá o. Obìnrin á mọ́ gbọ́mọ pọ̀yìn nítú pé mi ìfẹ́ túṣu désàlẹ̀ kòkò léni o bọ̀. Tóbìnrin á mọ́ gbọ́mọ pọ̀yìn nítorí pé ìwọ ló gbẹ̀yìn mi, ọmọ ni ó gbẹ̀yìn mi. Òun náà fi sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, torí àwọn abiyamọ wọn á tètè gbá ọmọ yóò gbọ́dọ̀ jábọ́, ọmọ yóò gbọ́dọ̀ ṣe kinní kan, ọmọ yóò gbọ́dọ̀ orí ẹ̀ gbọ́dọ̀ wọ́, torí ọjọ́ ọ̀la ọmọ yẹn náà ṣe máa ń du ọmọ. Òun náà fi, òun lẹ́yìn àgbà fi máa ń sọ yí pé àríjó àríyọ̀ ni a máa ń wo ọmọ tuntun. Ọmọ tuntun yìí ń ṣubú lọ́jà kó ṣẹ̀sín. Èèwọ̀! Mo dẹni ẹ̀yọ́nú, mo dẹni àríkẹ́, mo dẹni àríyọ̀nú ayé pẹ̀lú eléyìí tí mo wí yẹn. Ẹ̀yin bàbá mi, ìbà o. Ẹ̀yin ìyá mi, ìbà. Mi ì fẹ́ sọ̀rọ̀ lọ débẹ̀ kó má dàbí pé àbọ̀bọ̀ yìí ìyá ń jábọ̀ gan òun ṣe, but máa tọ́ wọn sọ́nà. A ní láti tọ́ra wa sọ́nà. Ẹ máa gbọ́mọ yín pọ̀yìn pẹ̀lú àwọn ọ̀já gidi. Ẹ mọ̀ ọ̀já tí wọ́n ń pè ní ọ̀já àrán ni. Òun lọmọ fi máa ń dàgbà, tó máa fi máa ń sọ pé ó wọn fọjá òṣì pọ̀n mí, ọ̀já àrán ni àwọn ìyá mi fi pọ̀n mí. Ẹni ayé bá dẹ̀ fẹ́ láyé ń pọ̀n. Ẹ try láti make correct àwọn mistakes yẹn. Mo kàn lo opportunity. Mo rí a lot of people tó ń message mi, tó ń máa ṣe "Hi, hello." Don't come to DM me. Ibi tó ń wò yìí náà, tó bá rí wa mọ̀ pé Ifá gbé mi ga lórúkọ mi, Ifá gbé mi ga lóòótọ́. So tí ẹni tó bá ti mọ̀ wípé òun ò ní lè sọ Yorùbá, má tiẹ̀ wá patronize mi. Mi rò pé mo ní interest nínú ẹ̀. Ìwọ tó bá ti mọ̀ pé ò lè go straight to the point, má wàá patronize mi. Mi rò pé mo ní interest sí ẹ. Kò yé mi rò pé mo ní interest irú àwọn yẹn, torí pé agídí kọ́ lèèyàn fi ń wá báyàn. A lot of people messaging me that I never reply them. Ẹ wá kí òyìnbó mọ́lẹ̀. Ọ̀sẹ̀ mò ń tà, mi ń ta kọ̀ǹpútà, mi ń sì ta fóònù, mi ń ta kí náà ti ń pè àwọn kíní oríṣiríṣi tó yìnbó mọ́ ń ta. Èmi ò ta ọṣẹ, òun gun pọ̀ ní. Ẹ bá rí mi ibi tí mo jẹ́ ọmọ Yorùbá ni mí, mò ń lọ nǹkan pọ̀ ta fún yín ni. So ìwà ìbolo òyìnbó ti jẹ jáde inú ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yìí. Ẹ bá tiẹ̀ wá báyé Nàìjíríà jẹ́, mọ́ báyé àwa oníṣòògùn jẹ́. Ọmọ Yorùbá ni mí, Yorùbá ni ẹ wá sọ sí mi. Kò yé ẹni tí Yorùbá ti wá ní wá sọ Yorùbá sí mi, mọ́ wà rárá. Mo gba expensive náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So o lè gbéṣẹ́ 30,000, 50,000 wá bá mo lè mọ́ àláwọ̀ ẹ̀. So ẹ máa kí n máa sọ tọ̀rọ̀, kí n máa sọ bí reality.
Mi ò bólòṣì rìn. Ẹni táyé ẹ̀ máa dáa, tó ní nǹkan tó máa bù sórí, tó máa fi túgbèsí ayé ẹ̀ ṣe, lèmi ní interest nínú ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé ayé ẹ̀ sì fẹ́ wà bó ṣe wà ẹ̀ ṣe ẹ̀, wọ́n ní wèrè á máa tẹ̀lé wèrè ni. Ẹlẹ́gbẹ́mẹgbẹ́, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Mo rò pé ohun mi yẹn ti yé yín. Mi ìbínú, àmọ́ fáwọn tó kàn ń wúrú wà yẹn ń bí mi láìkẹ̀. Òótọ́ ọ̀rọ̀ sì ní ká má sọ̀hún, kò jù bẹ́ẹ̀ lọ. Ire o.